Ikú pagbe bẹ́ẹ̀ ó paró torí ẹyẹ tó lè dáró bí àgbẹ̀ òtún sí mọ́. Àlùkò ń sunkún ó sùn, ẹyẹ tó lè kó sùn bí àlùkò dà. Lékèǹlèǹkè ń ṣèdárò ẹfun torí nínú gbogbo ẹyẹ tí ń dẹ́fun, àràmọ̀ǹdà ní ti lékèǹlèǹkè jẹ́. A ó ṣe Sisi Quadri ó dìgbà. Ìgbà tí mo gbọ́ pọ̀rẹ́ mi àtàtà Sisi Quadri ti dágbére fókè pẹ̀, omi inú kọkútu ọwọ́ mélèé bomi mu, ẹ̀rù jẹ̀jẹ̀ bẹ́sẹ̀ ń wo sí lérin tààrà. Mo wá gbójú sókè, mo wò réré, mo ní kí ló dé tí kú àfoníkà sílẹ̀ tásìpẹ́ ní re? Kí ló dé tí kú dá wa lágara? Kí ló dé ikú ó sì pa Sisi Quadri láì tọ́jọ́, ó ṣe ilẹ̀ ń jẹ̀yàn? Sisi Quadri Ìwò ọmọlódù ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọrẹ, Ìwò tí ò ní lẹ́kùn bẹ́ẹ̀ wọn ò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ ni wọ́n fi ń délé nílé bàbá tó bí ẹ lọ́mọ. Àgbẹ̀nìyí ọmọlọ́lá tí ń bá bàjá. Ìwò tó ní tẹ́rẹ́ pè tí ò lè pè tán. Èrò Ìwò tẹ́ bá dòdò ọba, ẹ jọ̀wọ́ ẹ dúró. Ojú oró wọn jẹ́ kẹsẹ̀ yẹ ó tó mi, ìrù ọ̀kẹ́rẹ́ wọn jẹ́ kómi ọba Ìwò tó rò. Omi ọba ìbá tòrò kárí mú jagun nílé ìran bàbá tó bí ẹ lọ́mọ. Wọn kì í gbowó ìlà lọ́wọ́ ìran Ìwò. Ọmọ atẹnigbọlá ni wọn, ọmọ atẹnigbọrẹ ǹlẹ́ ọmọ olólà tí ń bá bàjá. Gbogbo òṣèré, ẹ kú ìrọ̀jú o, a kú aráfẹ́ra kù, a kú ilédè, a kú ìtẹ̀mọ́ra Sisi Quadri, ọ̀kan nínú àwa. Èmi ò mọ̀ wípé ikú a máa pẹ́ni tí ó kì í bínú, àṣé ikú a máa pèèyàn tó níwà. Sisi Quadri ò kì í bínú, bẹ́ẹ̀ kì í fàjẹ̀gbọ̀n. Bó ti búyàn tó, inú sinimá nìkan ló mọ. Ẹ̀bùn àràmàǹdà tó wá fún yìí ló fi dẹni ayà sọ́tọ̀. Ẹ̀bẹ̀ láwọn ń bẹ Elédùmarè kó bá wa dẹ́kun ìbànújẹ́, kó bá wa dáwọ́ ibi dúró láàrin àwọn òṣèré, kó bá wa dẹ́kun wàhálà ikú ọmọdé láàrin àwọn òṣèré kó dópin. A ò sì fàìsàn láàrin àwọn òṣèré mọ́. Ọlọ́run ṣe là ń bẹ̀bẹ̀. Ó di gbére o, ó dárìnà kò, ó dojú àlá. Sisi Quadri fáwọn ọmọ léńjẹ léńjẹ sílẹ̀ sáyé o. Ta ló fẹ́ tọ́jú ọmọ òkú ọ̀run? Ominú kọ mí ó ṣe, inú mi ò dùn pé Sisi Quadri fi wá sílẹ̀ láì tọ́jọ́. Ọlọ́run ọba èyí ká mọ̀mọ́. Adé ọmọdé, orúkọ gbogbo ẹgbẹ́ òṣèré ni mo ṣe dàrú ẹni rẹ. Adé ọmọdé yín nìyí, ìlà rẹ ni mí, ọmọ tẹ̀lé oògùn.